Ẹ jẹ́ kí n tún fún wa ní ẹ̀yọ̀nú gbogbo ayé yìí. Má fojú di àwọn iṣẹ́ tí mo fún wa lénìí o. Yóò rí bá ti fẹ́. Ẹ jẹ́ ká lọ wá ìdán tó bá pé dáadáa. Àìdán tó máa ń nígun mẹ́rin yẹn. Ẹ jẹ́ ká lọ wá èyí tó bá pé dáadáa. Ẹ jẹ́ ká wá jù pẹ̀lú atare tó pé ńláńlá ẹyọ kan. Ẹ jẹ́ ká lọ pọ́n. Ẹ jẹ́ ká wá wá ṣúgà onípálí. Ẹ jẹ́ ká wá ìdajì ẹ̀. Àwọn ṣúgà oníkóró yẹn. Àwọn ṣúgà oníkóró yẹn. Àwọn ṣúgà oníkóró tó wà nínú pálí yẹn, ìfẹ́ dá ọkọ̀, ìfẹ́ polówó ọjà fẹ́ni kankan ni. Ẹ jẹ́ ká wá dà sí méjì. Tí a bá wá dà sí méjì tán, ẹ jẹ́ ká lọ mọ iṣẹ́ tá a ti lọ yìí. Ẹ jẹ́ ká dà sínú ike funfun kan. Tó bá ti wẹ̀ tán láàárọ̀ tó ń lọ ibi iṣẹ́ rẹ̀, níwọ̀nba kan máa fọwọ́ là. Elédùmarè yóò fàlùbáríkà sí. Lọ ṣe wò, kò ná ọ lówó púpọ̀ nǹkan tó lè ṣe ni. Nọ́mbà mi ni 07031563186. O lè pè mí tó bá tún fẹ́ bá mi sọ̀rọ̀.